Ẹ káàbọ̀ padà láti agbo àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí á darapọ̀ mọ́ lọ́la. Abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ. Ẹ kúkú ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí ó bá ta kókó láwùjọ wa, òun náà ni a máa ń gbé wá sí orí ètò tí àwọn àlejò wa tí wọ́n sì mọ̀ bá wa yànnàná. Gẹ́gẹ́ bí ìṣe wa lónìí, a tún ti dé pẹ̀lú àkọ́tún rẹ̀ lónìí tí àlejò wa sì ti wà níkàlẹ̀ tí wọ́n mọ̀ bá wa yànnàná ohun tí a mú wá sóde lónìí. Àkórí nǹkan tí a ó mọ̀ sọ̀rọ̀ lé lórí lónìí òun náà ni ṣíṣe déédé láàrin ọkùnrin àti obìnrin láwùjọ, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní gender equality. Kí ni nǹkan tó tiẹ̀ bí gan? Kí ló fà á tí tọrútọmọ fi ń pè fún kí ìṣedédé kí ó wà láàrin ọkùnrin àti obìnrin láwùjọ wa? Ohun wọ̀nyí ni àlejò wa wọ́n mọ̀ bá wa yànnàná lónìí. Ẹni tí a sì gbé wá sílé agbára tí wọ́n wà pẹ̀lú wa tí a ó jọ mọ̀ sọ, àwọn náà ni dókítà arábìnrin Ọmọlára Awẹ́, tí wọ́n jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ohun kéékèèké, àwọn kòkòrò, onímọ̀ ìjìnlẹ̀ nípa wọn òun ni àwọn jẹ́. Ẹ káàbọ̀ mà, ẹ sì kú ojúmọ́.
Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò.
Àdúpẹ́ ẹ̀yin olóòtú, ẹ kúlé.
Ẹ ṣé gan.
Lálàáfíà ni mo bá yín.
Àdúpẹ́, ará ilé náà ńkọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Tọ́ ẹ ṣé. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ pé n tí a mọ̀ mẹ́nubà lónìí, òun náà ni ìṣedédé láàrin ọkùnrin àti obìnrin láwùjọ. Ó ti tó bí ọjọ́ mẹ́ta kan tí kálukú ti ń pè fún kí ìṣedédé kó wà, pé wọ́n ń dárí apá kan fákan sí. Lákọ̀ọ́kọ́, bóyá ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa tàn mọ́lẹ̀ sí kí ni à ń tẹ̀ ń pè ní ìṣedédé gan láàrin ọkùnrin àti obìnrin.
Ẹ ṣeun púpọ̀ olóòtú. Ìṣedédé láàrin akọ àti abo, wọ́n bá jẹ́ àgbàlagbà àbí ọ̀dọ́mọdé ọkùnrin lóbìnrin, àwọn ìkókó lọ́kùnrin lóbìnrin, ìṣedédé ni pé ohun tí ó tọ́ sí akọ ó tọ́ sí abo. Tí kọ́bọ̀ 4 tó bá tọ́ sáko sí akọ, ó gbọ́dọ̀ tọ́ sí abo náà. Tí akọ tó bá ní àǹfààní láti mí afẹ́fẹ́ símú, ó tọ́ sí abo. Gbogbo nǹkan, ìbáà ṣe ohun àlùmọ́nì ni, ẹ̀kọ́ ni, ìlera ni, gbogbo nǹkan tó wà láyé tí akọ ní àǹfààní láti lò náà ni abo ní. Kì í ṣe wípé kí àparò kan kó ga ju ìkan lọ. Tí àparò kan bá ti ń ga jù kan lọ, kò sí ìṣedédé mọ́ láàrin akọ àti abo.
Ẹ ṣé àlejò wa. Tá bá ní ká wò ó, ó ti ẹ̀dá tó jẹ́ pé obìnrin la gbé wá sórí ètò. Ìwọ dẹ̀rẹ̀, ìwọ jẹ́ gẹ́gẹ́ bí akọ, àwa jẹ́ gẹ́gẹ́ bí abo. Ẹ̀hẹ́n, àlejò wa, tá bá ní ká wá wò ó, ẹ jẹ́ ká wá mú òye yẹn wá sí àyíká wa ní báyìí. Ẹ tẹ́ bẹ́ ṣe sọ yẹn, nǹkan tó tọ́ sí akọ náà ló yẹ kó tọ́ sí abo. Àmọ́ tẹ́ bá wo ní ìwòye tiyín àti bẹ́ ṣe rí agbègbè wa yìí sí, pàápàá jùlọ ní apá ibí báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣe rò pé àyè yẹn pàápàá wọ́n fi àyè sílẹ̀ fún un, ó dáa pé bó ṣe tọ́ sákọ náà ló tọ́ sí abo, pàápàá jùlọ láti inú ilé tó ti bí ìkọ̀ọ̀kan wa, ṣe rò pé ibẹ̀ ló ti wọ́ wá, àbí gan kí ló fà á ta fi ń dínàdúrà lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun olóòtú, ó ti wọ́ tipẹ́. Bẹ́ẹ̀ ṣe ti sọ láti inú ilé, a rí i pé láyé àwọn bàbá wa, tá a bá bí ọmọ obìnrin tàbí kìíní tàbí kejì, àwọn ẹbí ará wọn á bẹ̀rẹ̀ sí í kùn pé kí ló ń ṣẹlẹ̀, kò bí akọ. A bá dẹ̀ rí ẹni tó bí akọ kìíní, ìkejì, kẹta, wọn á ní akọ lògìdán bí. Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti ń wọ́ wá. Láàrin inú ilé, àwọn iṣẹ́ kan wà. Mo ní àwọn ọ̀rẹ́kùnrin kan tó yẹ pé tán bá gbómi lé náà á jóná. Láti ọ̀dọ̀ àwọn bàbá wọn, wọ́n á ní wọn ò tiẹ̀ gbà wọ́n láyè láti wọ ilé ìdáná. Àwọn á jókòó. Ṣùgbọ́n àwọn ọmọ obìnrin, wọ́n á ti jí wọn lórí ẹní, ó yá lọ ṣe gbá, lọ ṣàwo, ilé ọkọ ni wàá kúkú parí gbogbo ẹ̀ sí. A rí i pé àwọn ìdílé míì tí ètò ìṣúná wọn tí ò gún tó, wọ́n á rán ọmọ ọkùnrin nílé ìwé Wọ́n á fi ọmọbìnrin sílẹ̀ Pé tá a bá kúkú rán ọmọkùnrin, ilé ọkọ náà ni á parí ẹ̀ sí.
Ọmọbìnrin sílẹ̀.
Àwọn olóyìnbó wọ́n dẹ̀ máa ń sọ pé ẹni bá kọ́ ọmọkùnrin, ó kọ́ èèyàn kan, ṣùgbọ́n ẹni tó bá tọ́ ọmọbìnrin, ó tọ́ odidi ìlú.
Odidi ìlú.
Láti ilẹ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó náà wò sàlẹ̀ ni. Àti ilẹ̀ lọ̀rọ̀ yẹn ti wọ́ wá débi wípé èròǹgbà ọmọbìnrin gan ó ti fẹ́ máa ríra ẹ̀ bíi wípé òun ò tó, òun ò kójú òṣùwọ̀n tó ọmọkùnrin.
Òun ò tọ́kùnrin. Pẹ́yìn bí ẹ̀yìn ìsàlẹ̀ kóun wà.
wípé ló yẹ kí òun wà.
Òun gbọ́dọ̀ ṣaṣáájú.
Òun ò gbọ́dọ̀ ṣaṣáájú. A dúpẹ́ pé ní apá tiwa ń bí, a lè sọ pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ tí ń wà.
Tí ń wà.
Tá a bá wò ó yà sí òkè ọya àti àwọn apá ibì kan, ṣùgbọ́n síbẹ̀ kò tí ì dé ojú ìwọ̀n tó yẹ kó dé.
Ìpele tó yẹ
Ẹ ṣeun. Tá bá ní torí ìgbà tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà pé tí wọ́n bá bí ọmọbìnrin, bóyá wọ́n bí àkọ́kọ́, wọ́n bí èkejì, àwọn ará béèrè pé, "Ah, kí ló dé?"
Kò tí ì bá akọ.
Tó bá wá bí akọ, wọn ní akọ lògìdán bí. Ṣé ẹ̀yin ò rò pé ẹ ṣe mọ̀ pé wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sì máa ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé akọ òun náà ni pé àwọn iṣẹ́ kan ẹbí ká mú wá báyìí pé àwọn nǹkan kan wà tí ẹni tó bá jẹ́ akọ lè ṣe tí obìnrin ò lè ṣe. Ṣé ká ní pé àwọn nǹkan wọ̀nyí ló fà á tí wọ́n mọ̀ fi ń wò pé àwọn ipò kan wà tó yẹ kí ẹni ọkùnrin dì mú, pé irú àwọn ipò yìí ni ò yẹ kí obìnrin dì mú, àbí kílẹ̀ yẹn gan tiẹ̀ lérò pé ó fà á yàtọ̀ sí àwọn nǹkan tẹ́ ti mẹ́nu báyìí tá a lè tọ́ka sí pé òun ló ń ṣe okùnfà ìyapa kéékèèké tó wà láàrin akọ àtabo?
Tó jẹ́ kò yẹ kí
Mo rò pé ìdálù wa, àṣà àti ìṣe wa ló pilẹ̀ fà á láti ilẹ̀. Ojú tá a ti fi ń wò ó láti tipẹ́tipẹ́ pé ọmọ obìnrin tó bá dàgbà á lọ ilé ọkọ, kò ní tún jẹ́ orúkọ bàbá yẹn mọ́.
Bàbá ẹ̀ mọ́, á lọ
Ọmọ tó bá bí, ilé ọkọ lá bí sí. Ṣùgbọ́n tẹ́ bá wò ó, ẹ rí i pé àwọn ọmọbìnrin wọn yìí sì gbàgbé ilé o. Kò sí bọ́n ṣe lè lọ. Mo mọ àwọn ọmọkùnrin tó yẹ pé wọ́n á máa fowó ránṣẹ́ sílé, ṣùgbọ́n ẹ̀ ní fojú rí wọn o. Ó dìgbà tóbi yẹn bá kú. Ṣùgbọ́n ọmọbìnrin bí ó lè má ní púpọ̀ láti mú lọ, ṣùgbọ́n kan á wà ńbẹ̀, á lọ lé, á lọ dáná, á lọ tún lé ṣe, á lọ wo gbá, á lọ wo àwo láti ṣe. Àṣà àti ìṣe wa láti ilẹ̀ wá ló fa àìṣedéédé tó wà láàrin ọkùnrin àtobìnrin. Nígbà tá a wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti máa ń ṣe àríyànjiyàn, kò sí nǹkan tọkùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe. Tá a bá dẹ̀ rí ibi tí agbègbè wa tó dàgbà dé báyìí, á rí i pé ní gbangba gbangba ní tòótọ́, kò sí nǹkan tí ọkùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe, kò sí.
Ẹ ṣé, àlejò wa. Orí mi tiẹ̀ ń wú torí pé àwa ara wa la ríra wa.
Ẹ ti lólùgbèjà, àbí?
Àwa ara wa la ríra wa, ọ̀rọ̀ wa dẹ̀ ń bára mu. Pé tá bá ní ká wá wo àlejò wa, pẹ̀lú bó ṣe ń sọ, àwọn apá kan gbà pé nǹkan tó bá tọ́ sí akọ ló tọ́ sí abo. Àwọn kan dẹ̀ gbà pé kò sí bó ṣe lè rí, a lè bá àwọn akọ yìí, a lè bá wọn dọ́gba. Ìyẹn wọ́n sọ pé kò yẹ ká máa jàjà fún ọgbọọgba, pé kò sí báwo lóyìnbó ṣe máa ń sọ pé kò sí ká má jà fún equality, pé ká má jà fún equity. Tá bá ní ká wo àárín yẹn, ṣé ẹ lérò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀? Pàápàá jùlọ ẹ dárúkọ pé àtilé ló ti wọ́ wá, torí ẹlòmíì tá bá ní ká wo àwọn bàbá, àwọn tó ṣẹ̀dá wa, àwọn tó bí wa ni, àti kékeré láti máa pín pé ó da ìwọ ọmọbìnrin o, báyìí ni o. Pàápàá jùlọ nígbà kan rí tí ààrẹ orílẹ̀-èdè yìí wọ́n ti fìgbà kan sọ pé kò síbi tí obìnrin tó yẹ kó wà bí òjú iyàrá kejì. Tẹ bá dẹ̀ rántí ń gbà yẹn, àlejò wa, pé kíní yẹn papọ̀ ó dá wàhálà lẹ̀ lórí afẹ́fẹ́, pé àwọn èèyàn ní "Ah, ah, láyéláyé, pé kí ló dé tí ààrẹ Muhammadu Buhari tó ń dín agbára àwọn obìnrin kù báyìí?"
Ah, ó gbọ́dọ̀
Tá bá ní ká gbé gbogbo eléyìí sí ara wọn, ṣé ká sọ pé ìjà ọgbọgba yìí tá à ń jà yìí kò lè di mímú ṣẹ? Torí àwọn kan ti bá wa jàjà yìí síwájú. Àwọn Fúnmiláyọ̀ Ransome Kuti, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yìí láti ilẹ̀ tó yẹ pé àmọ́ ibi tí wọ́n bá dé. Ṣé ẹ rò pé ìjà ọgbọgba yìí a lè rí ṣe, àbí ká rọra fọwọ́ mú equity tó ń sọ yìí?
Ẹ̀bí náà bá tán láṣọ ni, ẹ̀jẹ̀ ń tán lè kánná. Bí ààrẹ kan ṣe sọ pé yàrá kejì ló yẹ káwa obìnrin wà, tẹ bá rántí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn mínísítà obìnrin tí wọ́n yàn, a lè sọ pé kò bá nǹkan tó wà nílẹ̀ mu. Wọ́n yan mínísítà obìnrin fún ètò ààbò táwọn òyìnbó ń pè ní defence. Wọ́n yàn fún ètò ìṣúná, gbogbo àwọn bíi gbòógì tó jẹ́ pé láti ilẹ̀ ọkùnrin ló wà. Pabambarì, wọ́n yàn fún ọkọ̀ òfurufú, obìnrin, aviation. Ó ya èmi fúnra mi lẹ́nu nígbà tí mo rí. Tá a bá dẹ̀ wo gbogbo bí àwọn obìnrin yẹn bí wọ́n ṣe ṣe, a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn títí di àsìkò yìí.
Bẹ́ẹ̀ni, òun ní
Ìkan nínú wọn ló tún ṣẹ̀ṣẹ̀ tún jẹ́ ló tún ti di kínní.
Òun ló tún ti di Ọ̀gá
So ìjà yẹn ṣe é jà.
Ní àárín ibi tẹ́ ẹ dé, mo tiẹ̀ èmi náà tètè kọ́kọ́ fẹ́ mú ìbéèrè wọn wá pé tá bá ní ká wo àwùjọ wa nísìn, pàápàá jùlọ ààrẹ àná tẹ́ dárúkọ àti ààrẹ tí ó kúrò kó tó di pé ààrẹ Muhammadu Buhari wà níbẹ̀, Goodluck Jonathan, a rí pé àwọn ibi tó ṣe pàtàkì òun náà obìnrin dì mú.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ ni wọ́n fi obìnrin sí.
Àwọn tá a bá tún wá wò àtọ̀, kò sí ibi tí a fẹ́ fi ọwọ́ àjẹbánu tó ń bá orílẹ̀-èdè fínra. A mọ̀ pé ọkùnrin àti obìnrin náà ní ọ́fíìsì lọ́dọ̀. Àmọ́ gbogbo àwọn bíi gbòógì tí ẹ dárúkọ yẹn, gbogbo àwọn náà la mọ àṣemáṣe tí àwọn kọ̀ọ̀kan tí wọ́n di ipò ọ̀hún mú Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá dárúkọ gbogbo ẹ̀ pé àwọn ẹ̀ka ẹ̀ka tó ní tó ṣe gbòógì pé àwọn obìnrin ti ń dìímú, sẹ́yìn ò lérò pé ìjà dédé yìí ó yẹ kó tiẹ̀ ti wá dópin, pé tọ̀ àwọn obìnrin náà àti ń rí wọn níbi tó ga?
tí wọ́n ṣe.
Èmi gbà pé ní ilé aṣòfin wa gan, obìnrin ti ń wọ́n ti ń pọ̀ díẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àbí kí báwo lẹ́yìn ṣe rí sí?
Obìnrin gan tún ti ń jẹ igbákejì gómìnà. Mo mọ̀ pé pàtó bá yá, obìnrin á jẹ igbákejì ààrẹ. A rí àwọn ìlú tí wọ́n dàgbàsókè tó wá gan tóbìnrin ti jẹ ààrẹ wọn. A ní jẹ́ kó sú wa láti máa jàjà yìí. A kàn máa ti bí pẹlẹbẹ àti máa ti bẹ̀ mọ́ọ̀lẹ̀ jẹ ni. A bẹ̀rẹ̀ láti ètò ẹ̀kọ́ tó jiná, tó yè kooro fún àwọn ọmọ obìnrin wa. Bá a dẹ̀ ṣe ń mú fún obìnrin láàmú fún ọkùnrin. Tá a bá bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀ sí rí àwọn ipò kéékèèké ní iléèwé wọn, ní ìgbà tí bóyá wọ́n lọ sìnrú ìlú níkọ̀ọ̀kan, tá a rí bóbìnrin ṣe ń dìímú, tí wọ́n ń ṣe dáadáa, even nínú ìjọ ti Kìrìsìtẹ́nì ni o, ti mùsùlùmí ni o, tá à ń fi àwọn obìnrin sí ipò, tá a dẹ̀ ń rí pípé wọ́n dẹ̀ ń gbìyànjú nílé, tá a yẹ obìnrin àtọkùnrin sọ́tọ̀.
Sọ́tọ̀, bẹ́ẹ̀ni.
Ọmọ obìnrin méjì ni mo ní. Mo ní ọmọ ọkùnrin kan. Àtọkùnrin àtobìnrin náà ń dáná, bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin mi ló kéré jù. Ìjọ tó kọ́kọ́ wá bá mi, ó jẹ́ bí ọmọ ọdún 10, ó lóun fẹ́ jẹ dòdò. Ó ní òun pe àwọn ẹ̀gbọ́n òun, ó náà dáhùn. Mo ní gbé òróró léná, bọ́bí bọ́n ṣe ń gé ọ̀gẹ̀dẹ̀ nìyí, àfiyọ̀ sí òróró gbóná. Mo ní kó dà léná. Ó dà léná tán, èmi bọ́ta ní ilé ìdáná, ọmọ mi náà bọ́ta. Mo rántí pé mo sì ní ọ̀gẹ̀dẹ̀ bíi mẹ́ta mẹ́rin. Mo ní ẹ jẹ́ ká fi ọ̀gẹ̀dẹ̀ tá gbélé náà ká fi ṣe ìrúbọ. Òun lọ ń wo ẹ̀rọ tẹlifíṣàn. Ó wá padà wá, ó ló ti jóná. Àmọ́ lájóná, téèyàn bá ń dín dòdò, ìyẹn kú òun bẹ́ẹ̀. Ìwọ rí pé tèmi bá wà ní ilé ìdáná, mi ò kí ń kúrò. Mo ní tún gé ọ̀gẹ̀dẹ̀ mi, mi ìbínú. Ó wá dúró mọ́. Ohun tó pani lẹ́rìn jù ń bẹ́ẹ̀ ni pé bóyá ijọ́ kejì àbí ijọ́ kẹta, àwọn ẹ̀gbọ́n obìnrin wọ́n wá gbé dòdò léná, wọ́n fẹ́ dín. Ìkan wá jáde ní ilé ìdáná, ó bẹ̀rẹ̀ sí pariwo, "Ah, téèyàn bá ń dín dòdò, èèyàn ó jáde, èèyàn ẹni ìwọ ló fẹ́ máa kọ́ wa ní iṣẹ́." Mo ti fi kọ́ wípé ebi ò lè pa táwọn ẹ̀gbọ́n ẹ̀ tán bá tiẹ̀ ṣe bí wípé àwọn ò rí.
Fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Kò sí àwọn nǹkan oúnjẹ tó ṣe pàtàkì, tó ṣe kókó, kò sí èyí tí ò lè ṣe nílé wa. Ló tiẹ̀ ń gúnyán fún gbogbo wa, bóyá torí kò àfi tí ò bá sí ńlé. So àtilẹ̀ á ṣe ètò láti jẹ́ kí àwọn òbí kí wọ́n mọ̀ pé kò sí yàtọ̀ láàrin akọ àti abo. Ó lè gba àsìkò. Tó bá ń gbálẹ̀, mo lè ní kó gbálẹ̀ mẹ́rin. Á ní ha, màá tún gbá, kò ì mọ́. Màá ní ó yá, bọ́ bàtà, ó yá, rìn bíi. Á ní ha, ó yá, tuntun gbá. Tó bá yá, á mọ̀.
Mọ́ra.
So ìjà títí ni a máa jà lọ.
Títí títí títí, àwa obìnrin fúnra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń gbàgbé bó yẹ ká ní ẹ̀tọ́ kan náà pẹ̀lú àwọn ọkùnrin.
Pẹ̀lú àwọn ọkùnrin,
Àwa fúnra wa máa ń gbàgbé torí wípé inú ibi tá a bí wa sí ni. A tún rán ara wa létí wípé kò mà dẹ̀ sí nǹkan tí akọ lè ṣe tí abo ò lè ṣe. Mo ti rẹ́ ilẹ̀ ilé wa rí nígbà tí mo dúró de ọkọ mi tí ò ṣe. Mo dẹ̀ rí pé ó ń lu, ó ń lu. Mo dẹ̀ ń wo báwọn bíríkìlà ṣe ń ṣe ní ẹ̀yìn ọmọ ẹ̀bùyanrìn, a sì ní sìmẹ́ǹtì sílé. Lẹ́yìn tí mo rẹ́, á tó oṣù kan kí ọkọ mi tó rí i pé, "Ah, ọ̀rẹ́ bí ni mo ní mo rẹ̀ ó ló ga o." Ṣé oṣù kan yẹn ni màá wá fi dúró dé? Kì í dẹ̀ ṣe pé kò fẹ́ ṣe, ṣùgbọ́n ṣẹ́ pọ̀.
Ọ̀nà pọ̀.
Ńgbà tèmi dẹ̀ rí oore ọ̀fẹ́ láti ṣe, mi ò ní dúró wípé ẹ ó dìgbà tí ó bá ṣe. So ní gbogbo ìgbà, gbogbo àsìkò la máa máa rán ara wa létí pé ìjà yìí àbí ìfojúsùn wa yìí pé déédéé gbọ́dọ̀ wà láàrin akọ àtabo, nǹkan tí ó lè ṣe é ṣe ni.
Ẹ ṣé, àlejò wa. Mo wá fẹ́ ká wò lápá ń bí tá bá ní àwọn obìnrin pàápàá tá à ń jà fúnra wa, torí tá bá ní ká wò, ṣé ìwúrí pàápàá wà láti ọ̀dọ̀ àwọn obìnrin? Torí tẹ́ bá wo àwọn obìnrin míì, wọ́n á máa fojú tẹ́ńbẹ́lú ara wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n á tún máa fojú tẹ́ńbẹ́lú ẹnì kejì wọn pé ìwọ ò lè jáde lọ ṣòṣèlú, òní tèmi bá jáde, mi ò ní réyàn gbè lẹ́yìn mi, kò dẹ̀ ní pé tí n bá jáde mi ò ní lè ṣe bó ṣe yẹ. Àmọ́ tá bá ní ká wò ó, wọ́n ń pè kankan Yorùbá ẹ̀ ó pa mi lórí báyìí, wọ́n ń pè kankan ní competition. Tá bá ní ká wò ó, pọ̀ láàrin àwọn obìnrin pàápàá, kò wá tún jẹ́ kán lè ranra wọn lọ́wọ́ pé ó da ibi nǹkan tó fẹ́ ṣe rè já lọ, nítorí nígbà kan rí wọ́n ṣe ìdìbò kan tán ní obìnrin kan gbégbá ìdìbò, pé pàápàá jùlọ òun nìkan ló dìbò fún rẹ̀ gbà tán káàbò tán.
Ní ìbò ààrẹ.
Tabaníkà
Ok, mo ti rántí obìnrin yẹn.
Tabaníkà dẹ̀ wo gbogbo nǹkan báyẹn, àwọn obìnrin pàápàá ṣáà ń ranra wa lọ́wọ́ tó ṣáà ń fún ara wa ní ìwúrí. Kó má di pé a sọ ètò yìí di ètò obìnrin nìkan, a máa bí àwọn náà pé àbí tabaníkà wò pàápàá jùlọ, à ń rí ìwúrí pàápàá láti ọ̀dọ̀ ọkùnrin sí obìnrin ju obìnrin àwa ara wa lọ. Kí ló dé àárín yẹn rí? Kí ló dé tíbẹ̀ yẹn rí báyìí?
Kò lè má rí bẹ́ẹ̀. Bá a ṣe ń rí ìwúrí pé ọkùnrin wọ́n fún obìnrin ní ìwúrí, la rí pé ọkùnrin náà ń jẹra wọn lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, kò síbi tí ò sí.
Obìnrin kò síbi tí ò sí. Obìnrin, owú ara obìnrin ó pọ̀ ju ti ọkùnrin lọ. Bọ́lọ̀ ń ṣe dá wa ni. Àwọn nǹkan kan wà tí owú yìí lè jẹ́ ká ṣe ní sí rere, tí a bá dẹ̀ tún lò ó ní ọ̀nà míì náà, ó lè di ìjàmbá. Àwa ní sọ pé torí ẹ̀ ká má gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Wọ́n ní aláǹgbá tó jábọ́ látòrí òkè sísàlẹ̀, ó ní béèyàn ò yìn mí, màá yinra mi. Ìgbà míì, obìnrin tó ní èròǹgbà rere lọ́kàn ló máa yin ara ẹ̀ pé òun lè ṣe. Nígbà tí mo fẹ́ ṣe PhD, mi ò tíì marry, mi ò tíì lọ sílé ọkọ, ọmọ kékeré ni mí. Mo parí ètò ẹ̀kọ́ kejì mi ní bóyá bí ọmọ ọdún 24. Nígbà tí mo sìnjọba tán, mi ò tíì pé ọmọ ọdún 15 tí mo ti ṣe ẹ̀kọ́ kejì mi tán. Mo dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kẹta tó máa fún wa ní ìmọ̀ ìjìnlẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ màámi pátá náà kígbe pọ́mọ yóò rí lọ́kọ, kò ní lọ́kọ, ẹ má jẹ́ ó máa. Gbogbo ọmọbìnrin tó bá ti kàwé tán kàkàkàkàkà, ọkùnrin máa máa sá fún wọn ni. Màámi ò mọ̀ nǹkan tí wọ́n lè sọ, ṣùgbọ́n mo fira mi lọ́kàn le wípé àsìkò mi rèé láti ṣe. Ẹ̀yin náà mọ̀ pé kò rọrùn láti lọ sí iléèwé, kéèyàn lọ́mọ lọ́wọ́, kó ní oríṣiríṣi, kò rọrùn. Á dẹ̀ wá rí i pé àwọn tí ó dàbí wípé wọ́n sọ pé a lè ṣe yẹn, ní kọ̀kọ̀ wọ́n ń jowú ni. Á wù wọ́n lọ́kàn pé káwọn náà lè ṣe, ṣùgbọ́n wọ́n á wò pé àwọn ò lè ṣe. Ìdí nìyí tó jẹ́ pé obìnrin tó bá ní àfojúsùn, ìbáà ṣe ní ètò ìṣèlú, ìbáà ṣe ní ẹ̀kọ́ kíkà, ohun kí ohun, obìnrin yẹn fún rẹ̀ kò ní wo wọ́n lẹ́ni tó máa joyin inú àpáta, kò ní wẹnu àké, kò ní wò pé kí ni wọ́n wí lọ́tún, kí ni wọ́n wí lọ́sì. Nígbà tó bá ló máa fojú sí. Nígbà tó bá yá, wọ́n á padà wá yìn ín láwo. So a ní wò pé à ṣé màá lè ṣe báyìí.
Ẹ̀kọ̀ọ̀kan á sú wa.
Ẹ mọ̀ pé àwọn obìnrin mi, ẹ mọ̀ pé alápọ̀njúra wa lọ. Ẹlòmíì ó nílò káwọn èèyàn pàápàá kó gbárùkù tì í.
Bẹ́ẹ̀ni, àwọn ẹ̀mí ò tẹ̀ sí Ẹni forí ọkùnrin mọ̀ ló ń bá forí gbárí.
Ẹ wọ́n máa sọ fún pé ibi tó yẹ kó wà yìí kì í ṣe ibi tó yẹ kó wà nìyẹn. Ọkùnrin là ń bá ń bí onámọ onígbá onáwó. Ẹlòmíì pàápàá á ka ẹ̀sùn tó máa kà sóbìnrin yẹn lẹ́nu, ìyẹn gan ló máa bà á lọ́kàn jẹ́ pé wọ́n dà ń pé àwọn ọkùnrin lọ ní kán máa ṣe léyìí.
Tọ́rọ̀ bá tiẹ̀ fẹ́ wá bàjẹ́, tọkọ ẹ̀ ò bá tún wá gbà láàyè, gbogbo àtún wá ṣe dáadáa láì gbọ́dọ̀ lo ìdàkejì. Ṣùgbọ́n bí mo ṣe sọ, nǹkan tó wà lọ́kàn ẹ̀ yìí, pẹ̀lú àdúrà, á máa lépa ẹ̀, á ka ìwé, á ní ìmọ̀ lóríṣiríṣi ọ̀nà tó ń fi lè ṣe, á ti ní ní ètò, á wá fi ìwà ìrẹ̀lẹ̀, gbogbo ohun tó bá yẹ kó ṣe lọ́tùn lósì, á fi ìwà ìrẹ̀lẹ̀ sí títí títí títí. Wọ́n ní ìgbín tẹnumọ́gi, ìgbín gùn. Tó bá dẹ̀ jẹ́ pé a rí ẹnìkan tá a rò pé ó lè ṣe, ṣùgbọ́n ó nílò ká tì lẹ́yìn, táwa náà bá rí gbogbo nǹkan tá a bá lè ṣe gẹ́gẹ́ bí obìnrin, káwa náà ti ẹni yẹn lẹ́yìn, ká ní ó ṣeé ṣe fún ẹ, má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó rẹ̀ ẹ́, wàá débẹ̀, wàá débẹ̀ pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Ọlọ́run, á dẹ̀ ṣe ṣe fẹ́.
Ẹ ṣe àlejò mi, akẹgbẹ́ mi, kó tó béèrè fẹ́, mo tún fẹ́ ká wo bíbá ẹ̀. Ṣé mo pé àwọn iṣẹ́ kankan wà pàápàá táwọn èèyàn ní o, kì í ṣe àwọn adarí fúnra wọn, àwọn èèyàn ní rárá o, iṣẹ́ báyìí lóbìnrin ṣe, iṣẹ́ báyìí lọkùnrin ṣe. Pàápàá jùlọ ní àwọn ilé iṣẹ́ yẹn gan, wọ́n máa ń gba, wọ́n máa ń fi mi ìfẹ́ sọ pé bí ọ̀tá, wọ́n máa ń gba nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè pé no, àwọn position yìí ọkùnrin ló máa dá fún, torí ọkùnrin wọn ní tó ń ròjù, wọn ṣe kinní kan, wọn ṣe gbá wọn, ibi tó ń lọ gan ló máa ń lọ.
Èmi ò tako akẹgbẹ́
mi náà ti mọ wọn ní já sọ.
Nítorí pé a rí àwọn iléeṣẹ́ mi kan tó jẹ́ pé wọ́n ó kàn gba obìnrin, àbí kí ni pé tí àwọn méjì bá wáṣẹ́ lọ, tí kan jẹ́ ọkùnrin, tí kan jẹ́ obìnrin, wọ́n ó yà gba obìnrin òun síṣẹ́ yóò kàn gba
Àlejò, ẹ bá wa dájọ́ yẹn, ṣe é rò bẹ́ẹ̀? Torí wọ́n ẹlòmíì àròpọ̀ obìnrin á lóyún, tó bá lóyún á díṣẹ́ lọ́wọ́, á bímọ.
Àwọn iléeṣẹ́ mi gbàgbọ́ pé obìnrin ó ṣe pàtàkì fún iléeṣẹ́ wa, tá a bá fẹ́ kí iléeṣẹ́ wa lọ sí nílọsíwájú.
Àwọn mélòó ni láwùjọ tó lóye yẹn?
Ọkùnrin ọ̀hún wọ́n ṣé kò ṣẹ́yìn ò rí pé kíní ọ̀hún gan-an ó bó ṣe fi sọ́dọ̀ obìnrin náà ló fi sọ́dọ̀ ọkùnrin náà.
Ẹ lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ní ọ̀nà ìgbà púpọ̀ kò rí bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ ṣé o.
Ṣé àwọn pé àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ pé tí obìnrin bá bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, ọdún 3 kò gbọ́dọ̀ lóyún.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ṣe àwa kẹ̀kọ́ la dá fúnra wa lóyún.
Wọn ò ní gbà pé kó lóyún, á wà ń bẹ̀, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ ńláńlá. Àbúrò mi kan ó ní láti fiṣẹ́ sílẹ̀, bó dẹ̀ nígbà téèyàn bá dẹ̀ ṣe ìgbéyàwó, àwọn kan á tún máa wò ó, kò máa lóyún, kò máa lóyún, ọdún kejì, ọdún kẹta dẹ̀ gbọ́dọ̀ pé fún lẹ́nu iṣẹ́ yẹn kó tó ronú pò máa lóyún.
Bẹ́ẹ̀ ni, ọdún kìíní kò lóyún.
Ẹ rí i pé lè yóò kì í ṣe ìṣedéédé láàrin akọ àti abo.
rárá
A lè sọ pé ìṣedéédé ni. Àwọn iṣẹ́ kan wà lóòótọ́ tá a lè sọ pé wọ́n máa fẹ́ kí ọkùnrin wà níbẹ̀ ju obìnrin lọ, ṣùgbọ́n tí obìnrin bá ti dé ipò kan tó fi lè díje fún irú ipò tí a fẹ́ sọ wípé tọkùnrin ní tóbìnrin ní, irú obìnrin bẹ́ẹ̀ gbọ́dọ̀ dúró, kó sa ipá, kó múra pòun lè ṣe.
Wà ńbẹ̀. Wọ́n tún wá ní ó wà bọ́sì, ó ní gbéraga, toró ti gbà, toró ti jàjà
Ó di dandan.
Àwọn kan tilẹ̀ mọ́ sọ pé tóbìnrin bá wà nípò yá ìṣèjọba
débẹ̀.
A
wọn ní agbára.
Àtorí kò rọrùn láti débẹ̀, nítorí àti débẹ̀ ò rọrùn fún wa. Ẹ mọ làálàá gbogbo tá
Bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà o, tá a bá wò ó nígbà míì, ẹ rí i pé àwa obìnrin ó máa ń le ńgbà míì ju ọkùnrin lọ.
Àmọ́ ìṣèjọba àwọn ọkùnrin fi bẹ́ẹ̀ le. Ṣeun.
Ṣùgbọ́n nǹkan tó máa ń fà á tèmi rò ni pé àwa obìnrin, nígbà tá a bá dé ipò yẹn, àfojúsùn tó wà lára wa ó pọ̀. Bíi ká ṣìṣe, ká ṣìṣe, ìlú ṣìṣe ṣìṣe náà máa máa lù. Obìnrin náà máa wò lọ́kàn rẹ̀ pé òun ò gbọ́dọ̀ ṣìṣe. Àwa tẹpá mọ́, àwa lè ra ju bó ṣe yẹ lọ lójú ọ̀nà pé kó má bàa ṣìṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé ó gba ipò yẹn tí tẹrú tọmọ, tọkùnrin tóbìnrin tí wọ́n gbà wọlé, tí ó dẹ̀ rí wípé nítòótọ́ nítòótọ́ wọ́n nífẹ̀ẹ́ pé kò ń wà ń bẹ̀, ara ẹ̀ á balẹ̀, Ọkàn ẹ̀ á balẹ̀, á lè fi ìfọ̀kànbalẹ̀ àti ìfẹ́ àti sùúrù, á lè fi ṣiṣẹ́ yẹn ju wípé àwọn tán jókòó síbi kan tán wò pé ó fẹ́ bàjẹ́, ó fẹ́ ṣe, tí àwọn ìpèníjà kéékèèké wá ní kílẹ̀ rò pé ó ṣẹlẹ̀, obìnrin ni kíní kan.
Ìbóbìnrin ni.
Àwọn mìíràn tó yẹ kí wọ́n tẹríba fún obìnrin yẹn wá ní irú ẹ̀ ni mo gbé sílé, irú ẹ̀ ni mo gbé sílé.
O lè máa darí mi, obìnrin kankan lè máa sọ fún ọkùnrin pé kó ṣe léyìí, gbé léyìí.
Irú ẹ̀ ni mo gbogbo nǹkan báyìí. Ṣùgbọ́n tí obìnrin ọ̀hún tó bá mọ ibi tó ń lọ, wọ́n ti sọrú ẹ̀ sí mi rí, mo dẹ̀ dákẹ́. Ẹni yẹn wá padà wá sí inú ọ́fíìsì mi ní ìkọ̀kọ̀, ó tilẹ̀kùn, ó dọ̀bálẹ̀, ó ní kí n má bínú. Mo dẹ̀ ní mo ti gbọ́, ṣùgbọ́n ìta ló ti kígbe, tó ti sọ̀rọ̀ pé kí itúkítú tí n bá fẹ́ pa kí n pa. Ṣùgbọ́n mo dúpẹ́ fún sùúrù yẹn. Ńgbà tó yá, ẹni yẹn jẹ́ ìkan nínú àwọn òṣìṣẹ́ tí mo lè fọkàn tán jù báyìí. Tí n bá ní kó dé ibi iṣẹ́ láago 6 àárọ̀, láago 5, tí mo ní kó jẹ́ ká wà ńbẹ̀ dáago 12 òru, á dúró. Bóyá torí wípé ó lè máa retí pé kí n ṣe padà sóhun bóun ṣe ṣe, tí mi ò dẹ̀ ṣe padà sí. So gbogbo àwọn nǹkan báyìí lobìnrin gbọ́dọ̀ wò mọ́ra wọn pé tòótọ́ tòótọ́ wọ́n lè máa wò pé kóun má ṣe débi ògo, ṣùgbọ́n torí pé òun ní àfojúsùn, á gba ìwọ̀sí mọ́ra, sùúrù ẹ̀ á pọ̀, àdúrà ẹ̀, èmi gbàgbọ́ nínú àdúrà, àdúrà ẹ̀ náà á pọ̀. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí wọ́n bá rí i pé arábìnrin yìí ó ní ètò rere, gbogbo ayé wọn á gbárùkù tì í.
Ẹ ṣeun. Tá a bá wá ní pé ká wò ó, ipa wo gan-an ni àwùjọ wa tá a tiẹ̀ wà yìí, ipa wo ló kó lórí àṣedédé tó wà ńlẹ̀? Ipa wo la lè ní àwùjọ kó?
Tó kó.
Bẹ́ẹ̀ ni.
Ipa oríṣiríṣi ni. Àwọn agbọn kan ní àwùjọ, wọ́n fọwọ́ sí ìṣedédé, pàápàá àwọn tí wọ́n bá kàwé, wọ́n fọwọ́ sí ìṣedédé obìnrin àtọkùnrin. Wọ́n á ti rí lọ́tùn lósì wípé àwọn ní kinní wúlò fún. Àwọn àwùjọ tí ìwé kíkà wọn tí ò tó bó ṣe yẹ kó tó, àwọn ni wọ́n máa ń ní ìṣòro láti gbà pé ó ṣeé ṣe fún ọkùnrin àtobìnrin láti ní ìṣedédé. Ẹ rí i pé láàárín ilé gan, ọkọ tó bá fi àyè sílẹ̀ fún ìyàwó ẹ̀ láti ṣe déédé, òun lágbádùn ẹ̀ ju ètò dé lónìí tó lòun ní ọkọ òun lórí, tóun bá ti ń wọlé kó ń tẹlẹ̀ kílẹ̀ lu, á kàn máa gbéra ẹ̀ lọ́kàn sókè ni. So àwọn àwùjọ wa, wọ́n pín sóríṣiríṣi. Ọwọ́ àwọn obìnrin ló wà láti jẹ́ kí àwùjọ tí ò bá gbà pé nǹkan tó yẹ ni fún ìṣedéédé kó wà láàárín àtọkùnrin àtobìnrin, àwa obìnrin ni ó wà lọ́rùn wa láti jẹ́ kán mọ̀ pé tí ìṣedéédé bá wà, kò ní í ṣe pẹ̀lú ipa ọkùnrin àti iyì àti ọlá tá à ń bù fọkùnrin, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. So, àwùjọ ní ipa tiẹ̀ lótìtọ́ lótìtọ́, ṣùgbọ́n àwa obìnrin tí ọ̀rọ̀ yẹn kàn la ní ipa láti yí ìpinnu àwùjọ padà lórí èrò tí wọ́n ní sí àwa obìnrin.
Èmi wá fẹ́ béèrè ìbéèrè kan, kó má dà ń pé mo kọ́kọ́ kó má sọ pé bóyá mo selfish. Ẹ jẹ́ kí n kàn béèrè ìbéèrè.
O ti lólùgbèjà.
Tá bá ní ká wò ó, ká bá ní ká wò ó dáadáa, bí orílẹ̀-èdè wa ṣe ń lọ yìí, ẹ rò pé kálóbìnrin ló jẹ́ bí ààrẹ, nǹkan á rọrùn fún wa jù báyìí lọ? Bí gàba ẹ jẹ́ ààrẹ ilé, àwa là ń tolé. Àwa a ní ẹ rádúró tá à ń ṣe ni. Àwa kan náà la máa gbóyún, àwa la máa bí, àwa la máa ṣe gbá, a máa tọ́jú ọkọ, a máa tọ́jú ilé, a máa tún lọ bí iṣẹ́, àtúndé bí iṣẹ́ náà, wọ́n tún máa gbógun tiwa pé torí ajóbìnrin àlè débí, àtúrọ́jú débẹ̀, wọ́n tún máa sọ pé ó ní ìgbéraga ni.
Ẹ ṣe yìí rò pé ààrẹ tó dárúkọ òun, ẹrù àgbà ni tó yẹ kí tó yẹ kí ọkùnrin ló yẹ kó wà ń bẹ̀.
Ẹ ṣe gbọ́, wọ́n ti lẹ́rù àgbà ni.
Ṣé àgbà kò sí àgbà láàárín obìnrin?
Láàárín ẹ ṣé o, ẹ bá wa sọ fún wọn.
Èmi ò ní sọ pé torí mo jẹ́ obìnrin kí n sọ pé ká ní ààrẹ obìnrin la ní, nǹkan á dá sí i. Ó ṣeé ṣe kó dá sí i, ó dẹ̀ ṣeé ṣe ní ìdàkejì.
Kó bàjẹ́. Kó dá sí ẹlẹ́mí gbọ́. Àlejò wa kó tó di pé à ń parí ètò, kí ni ìmọ̀ràn yín gan?
Kò ní fẹ́ kẹ́ ẹ sọ ìdàkejì, ó dábìrì mọ̀ràn.
Ìmọ̀ràn mi á bẹ̀rẹ̀ láti ilé. Káwa òbí ká jẹ́ kó yé àwọn ọmọ wa, ìṣọkùnrin, ìṣobìnrin, pé gbogbo wọn náà wúlò fún wa.
Arábìnrin wa kan, ó ní bàbá àwọn á sọ pé ó dáa sí mi ju ọmọkùnrin 10 lọ, pé tí wọ́n bá kó ọmọkùnrin 10 pọ̀, ìwọ ni obìnrin kan ó tó mi.
Bẹ́ẹ̀ni. Gbòǹgbò.
Orí ẹ̀ á wú.
Àwa ni.
A fẹ́ ṣe ju, kò dẹ̀ ní fẹ́ já àwọn òbí kulẹ̀.
Bí ẹ̀
Láàrin ọkọ láya, kí ọkọ jẹ́ kí aya ń mọ̀ pé láìsí ìyàwó, òun ò ní àṣeyọrí kankan. Ìyàwó yẹn ò ní fẹ́ ṣìṣe. A ní à ọkàn ọkọ òun ó balẹ̀ lórí òun, kò ní fẹ́ ṣe nǹkan kan tó máa fi já ìfẹ́ àti ìfọkàntán yẹn kúrò lẹ́nu iṣẹ́.
Kulẹ̀.
Ìbáà ṣe ọ̀gá, ìbáà ṣe àwọn ọmọọṣẹ́, ká fún obìnrin láàyè láti lo gbogbo nǹkan tí Ọlọ́run fún wa. Apá kan ọpọlọ àwa obìnrin, bí Ọlọ́run ṣe dá, hippocampus làwọn òyìnbó pé ó dáa ju ti ọkùnrin lọ.
Ẹ mà ṣe o.
Òun ló jẹ́ kí àwa obìnrin ká lè ṣe igba iṣẹ́ pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹbí pé ṣé òun lè ṣe ìgbàṣẹ́? Kò lè ṣe ìgbàṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni. Bá ṣe ń rò ó pé kí la fẹ́ lọ jẹ́ ńlé ọkọ tún wà.
A máa dáná, a máa fọṣọ, a máa tọ́jú ọmọ, a máa ṣe.
Kí ló dé? Wọ́n tún ló yá.
Ṣùgbọ́n àwọn ọkùnrin, bó ṣe lè jẹ́ pé wọn ò lè ṣe gba iṣẹ́ ṣe rí, agbọ́n tiwọn yẹn, ó fún wọn ní nǹkan tí à ń pè ní focus, àfojúsùn. Òun ló ṣe jẹ́ pé tí wọ́n bá tẹnu mọ́ kinní yẹn, wọ́n á ṣe é lọ́pọ̀ ìgbà, ó lè dájú ti obìnrin lọ.
Obìnrin lọ.
Ṣùgbọ́n agbọ́n méjì yìí, mi mọ Yorùbá tí mo lè lò, ó lè complement ara wọn tí a bá fún ara wa ní agbọ́n tó free, nǹkan tí mo lè pè ní level playing ground fún ìṣọkùnrin, ìṣobìnrin láti ṣiṣẹ́. A rí i pé àtọkùnrin àtobìnrin, a nílò ara wa. Tá a bá wá fi ara wa sílẹ̀, gbogbo nǹkan tó bá lè ṣe, máa ṣe lọ. Gbogbo ìwọ ọkùnrin, gbogbo nǹkan tó bá lè ṣe, máa ṣe lọ. Ìdàgbàsókè á wà nílé, á wà nílùú. Tóbìnrin bá bọ́mọ wí, tí ọkọ ò sọ pé kí ló dé, tí a fi àwọn méje, ó yá, ìwọ máa ṣe lé, ìwọ máa ṣe tọ̀hún, eléyìí á ràn wá lọ́wọ́, á ràn ìdílé lọ́wọ́, á ràn ìjọ lọ́wọ́, á ràn orílẹ̀-èdè lápapọ̀ lọ́wọ́.
Orílẹ̀-èdè
Ẹlòmíà lòun ò lè gbowó lọ́wọ́ obìnrin, ó fìyà jẹra ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá gbà á tó débi gíga, àǹfààní ló jẹ́ fóbìnrin yẹn, àǹfààní ló jẹ́ fún ọkùnrin, àǹfààní ló jẹ́ fáwọn ọmọ wọn, àǹfààní ló dẹ̀ jẹ́ fún orílẹ̀-èdè. Èmi gbàgbọ́ pé nǹkan tá a nílò jùlọ kì í ṣe pé ká máa jà fún ẹ̀tọ́ yẹn, ṣùgbọ́n ká fi oníkálukú wa sílẹ̀ láti ṣe gbogbo nǹkan tá a ní ní apá wa láti ṣe, láìsí wípé o ò lè ṣe dáa, láìsí wípé tí eléyìí bá ṣẹlẹ̀, tí ọkàn gbogbo wa balẹ̀ láti ṣe, á rí i pé orílẹ̀-èdè yìí á dáa jù báyìí lọ.
Àlejò wa, ẹ ṣeun púpọ̀ wa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí a gbé wá sóde lónìí.
A dúpẹ́.
A sì lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ dá wa lóhùn.
Lágbára Ọlọ́run.
Mo lérò pé o gbọ́ òyìnbó tó pe apá kan ní orí wa tó yẹ pé Ó dáa, kò sí wàhálà.
Àmọ́ sọ yìí ń gbà bá délé tó ti gbọ́. Òun náà ni àlejò wa ti bá wa yànnàná wọ́n ti gbà wá nímọ̀ràn pé ojú tí a bá fi rí akọ, òun náà ni ká fi rí abo.
Rí abo.
Ẹ mọ́ yí àwọn sọ́tọ̀ wípé ìwọ kan eléyìí ló lè ṣe, ìwọ eléyìí ebi ló lè ṣe, jòkó síbí, ìwọ jòkó síbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kí a fi ọwọ́ wẹ ọwọ́, kí ọwọ́ lè mọ́ ni, kí orílẹ̀-èdè wa kó lè ní ìdàgbàsókè. Bí àlejò wa bí a ó ṣe mọ̀ sìn wọ́n jáde nílé agbára lónìí, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Àyàn lókè lọ́hùn, kí a tún lọ gbọ́ ohun tí Àyàn fẹ́ fi gọ̀ǹgọ́ tó fẹ́ fi sọ fún wa lónìí. Ẹ wo, à ń padà bọ̀.